Gba kádàrá wa ni ọ̀rọ̀ débẹ̀ lẹ́nìí. Ìyànbá ti wá mọ́ṣáláṣí, ẹ tún fi sọ̀rọ̀. Àmọ́ dí ọjọ́ kan tí màá gba máìkì lọ́wọ́ àfà, ọlọ́pàá ló máa kó ẹbí. Gbìjà Aláké, ẹ̀ ń gbìjà Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lórí irọ́, olè ní gbogbo ẹ̀yin àfà yìí.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ẹ káàsán o, ẹ kú òwúrọ̀, ẹ kú ìyálẹ̀ta, according to time tí gbogbo àwọn ọmọ Yorùbá bá wà. Mo fẹ́ sọ̀rọ̀ kékeré kan lórí awuyewuye gbogbo àwọn tí wọ́n ń sọ ìtàn ẹlẹ́jẹ̀ àti díẹ̀ nínú ìtàn táwa bá. Michael, welcome, God bless you. Bá mi share, tẹ́ bá ti ń wọlé, ẹ share ẹ. Mo fẹ́ ká listen sí nǹkan kan. Nǹkan tí mo fẹ́ ká listen sí yìí, me you I see you. Nǹkan tí mo fẹ́ ká listen sí yìí kò ń ṣe nǹkan tá a ti gbọ́ rí, ẹlòmíì dẹ̀ lè má gbọ́ rí. Bàbá wa Láńrewájú Adépọ̀jù ló sọ. Ṣé wàá rí àwọn tí mo fẹ́ fún ní wọ́nì lénìí nípa ọ̀rọ̀ ẹ̀sìn? Mo fẹ́ kí gbogbo ẹ̀yin àgbàlagbà àtọmọdé, mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan kan nínú ọ̀rọ̀ ẹ̀sìn tó ti ń di awuyewuye left and right gbogbo àgbáyé. Bọ̀ tí ẹ bá wá farabalẹ̀ bá mi ṣe, alájà bá mi ṣe àkíní yẹn, Táyé Adéwálé, ẹ bá mi ṣe, God bless you. Ṣe rí, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan kan ní nǹkan tí bàbá Láńrewájú Adépọ̀jù sọ kó tó di pé mo wá lọ sórí ọ̀rọ̀ yẹn.
Bára wa kò sọ̀rọ̀ kọ̀ọ̀kan, àwọn ìṣẹ̀lẹ̀ tó ti wáyé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, ká fi wọ́n kéwì kápẹ́tàn ọ̀rọ̀. Níjọ́síjọ́sí gan-an ló ti bẹ̀rẹ̀ láyé tí Aláàfin àtàfọ̀njá tí wọ́n ń ṣe dúkùú àtọ̀tẹ̀ tó gbóná. Bàbá ránmọ níṣẹ́, ọmọ ọ̀jábọ̀ ọṣẹ́ fún bàbá. Àfọ̀njá ń bẹ nílọrin, kò wálé mọ́. Àpò Ọ̀yọ́ ọjọ́ òun ni mò ń wí o. Àsìkò ọ̀hún, Aólẹ̀ ní bẹ lórí oyè tó já láàfin, ọba alágbára. Àfọ̀njá lọ́kọ láyà alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà. Inú ń bí Aólẹ̀, ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́? Ó ní kíákíá kó yá wá má bọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kàkà òǹkò Àfọ̀njá takú kò fẹ́ rọ̀yọ́, ọlágbára Aláàfin pọ̀. Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé? Ó ṣe báwọlẹ̀ Àfọ̀njá, Aólẹ̀ náà ń bínú ló bá di dàrúdàpọ̀. Àsìkò ọ̀hún gan, àbá kan bẹ nílọrin Àfọ̀njá, ní Sókótó ló ti wá, Fúlàní lòun. Àbá Gàmbàrí ni wọ́n ń pè é, orúkọ súná rẹ̀ ní Jálímì. Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí, pé kí Sókótó ọ̀pọ̀ ọmọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní gbogbo ọ̀bá pa ó lẹ̀ ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ó wá sọ fún ààrẹ Kakanfò Àfọ̀njá. Ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí. Ó ní kọ́mọ wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá. Ó kú, wọ́n tún fi Ṣítù náà jọba. Àwọn ọmọ Gàmbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá. Irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba, wọn ní kò sáàyè. Àtìgbà náà, bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá, Haúsá ní Gèrè Álímì nílọrin. Ẹlúlu ló pé òjò tán tí apá òkè dò mọ́, ọmọ onílé ti yí padà, ó dájèjì. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn, àǹfààní wọn jíjù ní dùnú. Kíákíá lọmọ ogun Fúlàní dé bíi bàbá ìṣùwà. Wọ́n dé tẹ́sítẹ́sí tọ̀kọ̀tọ̀kọ̀. Wọ́n gbé ogun Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe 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 tó fọ̀yọ́ àkọ́kọ́ jẹ́ ṣé gbogbo yín ń gbọ́ làbárè. Kàkà kílẹ̀ òkú sísá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù ká níjọ́sí, àólẹ̀ sígbà ìwà wo ni.
Ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la, bóyá gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn.
Wàláì.
Wọ́n ti tayọ òmù àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé sí Òṣogbo Òròkì. Gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. Ogunlogun tí jogun jálumi. Àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàtẹ́ tí wọ́n ti Fúlàní wọ̀.
Láyé. Wàláì.
Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Àólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú, kó tó lọ, ó fi Yorùbá ṣépè gidi.
Tó lọ sórí ẹ.
Èpè ọ̀hún ní ń ja Yorùbá.
Ṣíà ṣíà kọ́pì ẹ kó
Ó tọ́ láti répè ọ̀hún dà sí gbó. Ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn. Ó bínú kọjú sílà oòrùn àgbáyé. Ó ní bí Yorùbá bá rán ọmọ níṣẹ́ kó mọ́ màbọ̀ tó ní láárí wá. Ó ní bó bá tọ́ kí wọ́n ó fẹnu kò kéde wọn máa takora wọn. Ìgbà tó kọjú sí gúúsù, ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. Ó lẹ́ni tó bá ń tan Yorùbá ni wọ́n máa gbàgbọ́. Ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn kò ní jẹ́ nǹkan kan lójú wọn.
ó dẹran kó ó ṣe yẹ̀yẹ́.
Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá, bó ti ń ṣépè ló ń sàmì èpè.
Wàláyì.
Ìgbà ó ní bí Yorùbá bá roko kó gbàgbé àdá. Ó ní bó bá fojú kàlejò, aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ. Ó ní wọn ò ní gbọ́n tágbàlagbà ń wí, ó ṣe tó tó ó fi sàbàlá èṣù.
Láyé. Bàbá lè sùn sí ó kọ́
Ìhà ó ní bí Yorùbá bá ń bára wọn ṣọ̀rẹ́ kò ní dénú. Ó ní kí wọ́n máa gbé tìfura tìfura ni.
wàláì.
Ó ní bó bá ti kù dẹ̀dẹ̀ kẹ́nu wọn ó kò, ó ní kó yọrí sí dàrúdàpọ̀.
Èwo ni ò ṣẹlẹ̀?
Ilé tó bọ́ sí, igbá ìwà ló gbé.
Ó ṣí.
Ó ṣígbá, ó bojú wọ̀run fìrí. Ó ránṣẹ́ sí kú, ikú dáhùn, ó sì mú lọ sálákejì. Èpè tó fi Yorùbá ṣẹ́ ń bẹ nílẹ̀ tó ń jà wá. Ó tọ́ ká sowọ́pọ̀ kárẹ́ èpè dànù.
Kábíyèsí. Prince,
Ègbèrè ọ̀tẹ̀ nìjà Yorùbá, bá a ti ń pàkan lọ̀kan ń rú.
ẹ bá mi ṣí ẹ jọ
Níbo ni Yorùbá máa ń wà nílé ayé tó ṣe wípé wọn ò ní dìtẹ̀ ara wọn? Bó ṣe ní kángára, bó ṣe kútú wẹ́ńjì.
ẹ bá mi ṣí ẹ.
Yorùbá ní ṣe Yorùbá ẹgbẹ́ ẹ̀ ní jàǹbá. Wọ́n rántí inú bíbí, wọ́n gbàgbé èpè. Òótọ́ ni mo fi sọ̀rọ̀ níjọ́sí tí mo ní ìyà ò ní tójú mi jẹ Yorùbá.
Wàláì. Àwọn eléwì rèé evergreen tí ò lè lọ tí wọ́n Musa Babúdé, ẹ bá mi ṣí àkíní.
Káwí ká gbọ́ bọ́mọ aládé ọ̀bá fìyà jẹra wọn kúkú ni. Ìran tó bá ní olùṣọ́ àgùntàn ló ṣe é pè níjà. Bọ́ ọ bá tiẹ̀ fẹ́ bá wọn dámọ̀ràn tọmọ tìyà, ẹni aríkọ́là mọ́ lójú.
Ó lọ́rọ̀ gan o.
Bọ́ ọ bá fẹ́ máa bá wọn gbàmọ̀ràn, ọkà ti fojú rí jagun. Bọ́ ọ bá tiẹ̀ jàjà rí jagun labí sójú lẹ́ẹ̀kan fìrí, ọwọ́ akúkọ́ farabalẹ̀ kó gbàmọ̀ràn. Bí Yorùbá bá ti ń gòkè àgbà, bó bá ti ní sẹ́ńkì díẹ̀ lọ́wọ́, jíjọra ẹni lójú lókù tí ó tẹ̀lé, ká máa gbéra ẹni pamọ́, bó jálẹ̀ bó sojú mọmọ, bó yọjú lábẹ́ aṣọ fèrèsé, wọn á ní bàbá ò sí nílé, sísá pamọ́ làwọn fi ń ṣàgbà.
Ẹ wọlé
Àti ṣe Yorùbá sí, sáré ni tó ń jà fún Yorùbá, kápẹ́ ká dojú ẹ̀ délẹ̀ ló tọ́, ọmọ aládé tó máa ń ṣàtakò ara wọn lórí ohun gbogbo, ẹ̀yin ọ̀gbọ́n tí Bíbélì
Àbíkẹ́ Adé mórí ẹ. Ó lọ̀rọ̀ olóyè Adéyẹmọ. Àárín yẹn ó ní ọ̀rọ̀ olóyè Adéyẹmọ gangan. Ṣé rí, ẹ má bínú. Ṣé rí gbogbo nǹkan tí bàbá yẹn sọ, ó ní pọ́ìntì gan. Ìṣẹ́jú 6 ni mo tún máa tún play ẹ o. Mo máa tún play, máa fi sáàárín sáàárín. Àárín yẹn gangan ló bá olóyè wí, ẹ máa gbọ́.
wí fún wa nínú Èsíkíẹ́lì. Olùṣọ́ àgùntàn kò sí, wọ́n sì di oúnjẹ fún gbogbo ẹranko ìgbẹ́ nígbà tí a tú wọn ká. Ezekiel orí 24 ẹsẹ̀ 5. Èdè àìyedè tí ń bẹ láàrin ọmọ Yorùbá tó tó parí yóò lé tutù ńlá nínú.
Prince evergreen ní kí ni bàbá yìí bọ́ọ̀lù tèmi tí ò ṣe pé wọ́n ní
Ohun tó tọ́ tó yẹ ká ṣe mo mọ̀ díẹ̀, ọ̀rọ̀ ààrẹ ọmọ aládé nu. Ẹ̀yin tẹ́ ẹ bá gba wèrè mẹ́sìn kẹ́ ẹ wípé kì í sọ̀rọ̀ ètùtù.
Olúfẹ́mi, ẹ bá mi ṣí ẹ̀rẹ́
Àwọn ètùtù bí ẹbọ rírú kọ́ lèmi Àkànmú ń wí. Mo ti ní kọ́kọ́rọ́ ìrẹ́pọ̀ lọ́wọ́ bí ọmọ aládé bá fẹ́ tí wọ́n ó ṣe hẹ̀ sí nǹkan tí mo sọ. Àwọn ètùtù kan ń bẹ tó Lódùmarè ń fẹ́ bá a bá fẹ́ fẹnu kò ká ṣàṣàrò. Ẹnu ti ṣe léèkò, béèyàn ọ̀bá ríra wọn bá dámọ̀ràn gún mọ́. Bí kálukú bá ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, a ti ṣe fẹ́ kóra ẹni jọ ká máa ṣe bára wa sòótọ́ ọ̀rọ̀ kọ̀ọ̀kan.
ẹ wá
Àwọn ìṣẹ̀lẹ̀ kan ti wáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ká fi wọ́n kéwì ká pìtàn ọ̀rọ̀.
ẹ gbọ́ àárín
Níjọ́síjọ́sí gan-an ló ti bẹ̀rẹ̀ láyé tí Aláàfin Àtàfọ̀njá tí wọ́n ń ṣe dúkùú àtọ̀tẹ̀ tó gbóná. Bàbá ránmọ níṣẹ́, ọmọ ọ̀jábọ̀ ọṣẹ́ fún bàbá. Àfọ̀njá ń bẹ nílọrin kò wálé mọ́. Àpò Ọ̀yọ́ ọjọ́ òun ni mò ń wí o. Àsìkò ọ̀hún.
láì
Aólẹ̀ ní ń bẹ lórí oyè tó já láàfin ọba alágbára. Àfọ̀njá lọ́kọ láyà alùgbèrè ọ̀tẹ̀ ló jó lórí ogun nígbà náà.
Oyè bí Babátúndé, ẹ bá mi ṣí
Inú ń bí Aólẹ̀, ó ní kí ló ṣe táfọ̀njá ò wálé mọ́. Ó ní kíákíá kó yá wá mábọ̀ fún òun gẹ́gẹ́ bí ọba. Kákàǹfò Àfọ̀njá takú kò fẹ́ rọ̀yọ́, ọlágbára Aláàfin pọ̀.
Àfọ̀njá ní kí ni kí òun ó wí níwájú ikú bàbá yèyé. Ó ṣe báwọlẹ̀ Àfọ̀njá, àwọlẹ̀ náà ń bínú ló bá di dàrúdàpọ̀. Àsìkò ọ̀hún gan, àbá àkànbẹ nílọrin Àfọ̀njá ní Sókótó ló ti wá, Fúlàní lòun. Àbá Gàmbàrí ni wọ́n ń pè é, orúkọ súná rẹ̀ ní Jálímì. Ominú ló kọ Àfọ̀njá tó fi sọ fáálímì olóyá jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí pé kí Sókótó ọ̀pọ̀ ọmọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní gbogbo ọ̀bá pa ó lẹ̀ ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun táálímì ń fẹ́, ọwọ́ sọ bá ààrẹ Kakanfò Àfọ̀njá. Ó ní bí wọ́n bá lè márẹ̀ mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́.
Ṣe gbọ́ àárín yẹn nígbà tí Àfọ̀njá tí bàbá ránṣẹ́ tí ò jíṣẹ́ fún Aláàfin nígbà náà, Ọ̀yọ́ ọjọ́ òun ni. Àfọ̀njá, Yorùbá ẹgbẹ́ wa, àwa la kóra wa sí wàhálà tó ń ṣẹlẹ̀ yìí. Àfọ̀njá ló lọ pe ọmọ ogun láti Sókótó wípé kán wá ràn òun lọ́wọ́, ó fẹ́ nítorí pé ó fẹ́ bá Aláàfin jà, pé tọ́wọ́n bá ti bá Aláàfin jà àwọn á ní ipò. Ibi tí Ọlọ́run ti yọ wá ni wípé tó bá yẹ pé bọ́n yẹn rí ibi kọ́ńkàdọ̀ yọ nígbà yẹn, àwọn ọmọ ogun Ìbàdàn wọ́n gbà fún wọn ní ẹrú Fúlàní tá à ń ṣe yìí kékeré ni, kò bá wọ̀ sí délé lọ. Ẹ máa gbọ́, màá máa fi ọ̀rọ̀ yẹn sí lábẹ́lẹ́ kọ̀ọ̀kan kó lè yé yín, nítorí àwọn àáfàá wèrè. Ẹ má bínú, ẹni àáfàá tó bá wá sí èmi náà rẹ́dì láti wá fún wọn. Àwọn àáfàá tó yẹ pé wọn ò mọ ìtàn, àwọn àáfàá Indomie àti àwọn àáfàá tó mu powder milk tí wọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀, tí wọ́n dẹ̀ change ara wọn, tó sọra wọn kúrò, tó fi wèrè pọ́ọ̀tì ẹ̀, tó dẹ̀ sọra wọn di Fúlàní òjijì. Ẹ fura o, ẹ máa gbọ́ lọ.
Sàlámì ló ránṣẹ́ sí, ó ní kọ́mọ wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù.
Àtìgbà yẹn tí wọ́n ti jagun yẹn tó ti wí ní Ọ̀yọ́, nítorí pé nígbà náà nílẹ̀ kóòtù òjìrè nígbà náà mi ò yọ sọ, kìdẹ́ ṣe pé torí mo jẹ́ ọmọ Ọ̀yọ́, Ọ̀yọ́ nìkan ni ìlú Yorùbá tó jẹ́ pé ọba bẹ́ẹ̀ ní agbára. Ìbàdàn dẹ̀ gbà fún Ọ̀yọ́ débi pé kò sí nǹkan kan tó lè kọjá níwájú Ọ̀yọ́ tí ọmọ Ìbàdàn máa jẹ́ kó lọ. Ẹ mọye jagunjagun tó wá láti Ìbàdàn, Ọ̀yọ́ Ìbàdàn ìkọ̀ọ̀kan náà ni wá, torí èmi ò ń gbé sọ́tọ̀ọ̀tọ̀. Ìtọ́mọ Ọ̀yọ́ bá sọ, ẹ bá lẹ́nu ọmọ Ìbàdàn. Ìtọ́mọ Ìbàdàn bá sọ, ẹ bá lẹ́nu ọmọ Ọ̀yọ́. Títí tí báyìí ó la fi yàtọ̀. Ẹ bá gbọ́rọ̀ yìí lọ.
Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá, ó kú.
Ṣe gbọ́, Ìlọrin yẹn ìlú ilẹ̀ Yorùbá ni o. Nígbà tí wọ́n ní Ìlọrin, àwọn ọmọ ogun Aláàfin, according to ìtàn tèmi gbọ́, ẹlòmíì lè gbọ́ tàn mí, àmọ́ àwọn ọmọ ogun Aláàfin nígbà tó máa ń lọ jà tí wọ́n ń ṣọ́bodè káàkiri ilẹ̀ Yorùbá, ó ní ibì kan wọ́n ní àpáta níbẹ̀, ibẹ̀ làwọn ọmọ kóòtù òjire ló máa ti ń lọ àdá tí wọ́n fi ń jà, ìyẹn sọ́ọ̀dì wọn àti irin àti ikọ̀ tí wọ́n máa ń lò tó máa ń jù báyìí. Wọ́n nìyẹn ni wọ́n ń lò gbà náà, náà ti sọ Kwara, náà fi sọ di Ìlọrin. Ẹ máa gbọ́ lọ.
Tó fi Ṣítù náà jọba, àwọn ọmọ Gàmbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá. Irú ọmọ Àfọ̀njá fẹ́ jọba, wọn ní kò sáàyè.
Ìgbà tó wá di pé wọ́n jọba tán tí wọ́n pa Àfọ̀njá, bàbá tó jagun náà lọ́jọ́ náà òun náà ti kú. Àwọn ọmọ Àfọ̀njá tó wá yẹ kó kábọ̀, àwọn ọmọ Àfọ̀njá tó yẹ kó jọba ká máa jọba nísìn, àwọn Fúlàní ní òsáyè, Yorùbá gbà wọ́n láàyè. Now we are, àwa ń sọ̀rọ̀ nípa wípé Ìlọrin kì í ṣe ilẹ̀ Yorùbá. Irú eléyìí bàbá yìí ti ṣe kíní wọn tí ì bí ẹlòmíì nínú àwa tá a wò. Ẹ máa gbọ́ lọ.
Àtìgbà náà bí Yorùbá bá sọ wípé Ìlọrin Àfọ̀njá, Haúsá ní Gèrè Álímì nílọrin.
Àtìgbà yẹn náà ti ń chẹ́ǹjì kínní yẹn mọ́ wa lọ́wọ́. Àmọ́ ìfúra ọmọ ilẹ̀ Yorùbá nítorí pé ara wa gbàlejò, àmọ́ ara wa kò tọ́ ọ̀rọ̀. Tí Yorùbá bá ní Ìlọrin Gèrè Álímì, àwọn á ní irọ́, wọ́n máa yí padà, wọ́n á ní Ìlọrin Àfọ̀njá, àwọn á ní Gèrè Álímì nílọrin, kò ń ṣe Ìlọrin Àfọ̀njá. Ẹ máa gbọ́ lọ o.
Mo kàn fẹ́ tu fún àwọn tó bá jẹ́ ọ̀dọ́ tó wà níbi 30 wálẹ̀ àbí bíi 35 wálẹ̀ tí kò bá mọ kínní ni mo fẹ́ sọ fún, àti àwọn àgbàlagbà kan tọ́tú ẹgbẹ́ mi, ẹlòmíì ò mọ̀ tán. Kódà nínú àwọn ọmọ Ọ̀yọ́ mi, á ní àwọn ò gbọ́ kínní yìí rí. Òun la fi ń pilẹ̀ gbogbo ẹ tẹ́ ẹ bá wo kínní, ẹ farabalẹ̀.
Ẹlúlu ló pé òjò tán tí apá òkójò mọ́, ọmọ onílé ti yí padà, ó jáde jù. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá, ohun tó jẹ́ sábàbí rèé kó tó di pé Fúlàní gbà lọrin lọ́wọ́ wa. Ìran tó bá ti ń dìtẹ̀ mọ́ra wọn.
Ṣé ti rí i pé ọ̀rọ̀ tí bàbá yìí sọ, ẹjọ́ tó lọ lọ, kéèyàn kan sáré bá mi gúgú, ẹ bá mi gọ́gù gbà tí bàbá Lárẹ̀wájú ṣe record yìí. I know this record is far, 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 far away. Tí record yìí ò bá ti close to 30 something years, díẹ̀ ló máa kù, torí tí mo ti délùú yìí náà, ó ti lé ní 20. Bàbá yìí dẹ̀ ti kọ́ rárá rárá, mi tiẹ̀ tí lálàá pé mo fẹ́ wá sí Amẹ́ríkà, mi rò pé mo ti lálàá pé màmá rì. Ẹ máa gbọ́ lọ o, nítorí ẹ máa gbọ́ lọ.
Àǹfààní wọn jíjù ní dùnú. Kíákíá lọmọ ogun Fúlàní débí bàbá ìṣùá. Wọ́n dé tẹ́sítẹ́sí tọ̀kọ̀tọ̀kọ̀. Wọ́n gbé
Ọmọ Yorùbá ẹgbẹ́ wa, òun ló pe Fúlàní kó wá gbìjà ẹ̀ nítorí kó lè gba agbára lọ́wọ́ Aláàfin. Òun ló ṣe di pé nísìnyí tẹ́ bá ń gbọ́, ẹ wá rí ni àwọn ọmọ Ìlọrin ṣe ń kílèmù yìí pé Ìlọrin òun ṣe lẹ̀ Yorùbá. Òun náà fi sọ pé wọn ò fẹ́ kí ẹlẹ́sìn kankan. Ìlọrin tó jẹ̀lú bàbá ńlá wa ni. Tí ẹ bá wò tán Ìlọrin dáadáa, wà láìtàláì, 70% ìtàn Ìlọrin, Ọ̀yọ́ náà ti wá. Ẹ máa gbọ́ lọ.
Fúlàní wọ̀yọ́. Ogun fẹjú tán, ogun ajàmọ́ máàlà, ogun kẹrú, ogun pọmọ. Ọ̀tẹ̀ ní Yorùbá ṣe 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 tó bọ̀yọ́ àkọ́kọ́ jẹ́ ṣé gbogbo yín ń gbọ́ làbárè. Kàkà kílẹ̀ òkú sísá nílẹ̀ àṣà kó tó di pẹ́ǹtù ká níjọ́sí. A ó lẹ̀ sígbà ìwà wo ni ó lọ sàn ju pé kápógun ló pọba. Ìlọrin Àfọ̀njá lógún pààrẹ Àfọ̀njá sí. Ẹ wo ohun tí kò wá gbà nínú ọ̀tẹ̀. Ìgbà tí wọ́n tún wọn ká ní Ọ̀yọ́ àkọ́kọ́ tán, wọ́n tún fẹ́ fogun kólẹ̀ Yorùbá pátápátá. Ọpẹ́lọpẹ́ ọmọ ogun Ìbàdàn tó dìde wípé kí n la bóyá gbogbo Yorùbá ní Fúlàní ìbá kó lásán kọ́ bá a bá ń gbóríyìn fún Ìbàdàn. Wọ́n ti tayọ òmù àrán, wọ́n ré kọjá Ọ̀fà, wọ́n gbógun dé sí Òṣogbo òrò. Gbogbo alákìkanjú ogun Ìbàdàn ló dìde. Ogunlogun tí jogun jálumi. Àwọn ọmọ ogun Ìbàdàn ló jagun náà lájàṣẹ́ tí wọ́n kí Fúlàní wọ̀. Èdè àìyedè tí ń bẹ láàrin Yorùbá lásán kọ́. Àólẹ̀ ló sọ̀rọ̀ ìbínú kó tó kú, kó tó lọ. Ó
Ṣe rí àárín yẹn, a lot of people kàn ń gbọ́ orin yìí. Prince, inú mi dùn pẹ̀lú statement yẹn. A lot of people gbọ́ orin yìí bọ̀ wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Ní tó ń ṣẹlẹ̀ nígbà náà ni pé bàbá wa Aláàfin, kábíyèsí Aláàfin ní ìgbà náà, Àólẹ̀, ọba alágbára ni. Kò sí ọba náà nílẹ̀ kóòtù òjìire tó lè gbójú wo Àólẹ̀. Níta Àólẹ̀ bá wí ní gbogbo ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ni nígbà náà, kó tó di pé ó di dàrúdàpọ̀. Bàbá wa rán Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá, ó ní kó lọ jà ní ìlú kan. Mo ti gbàgbé orúkọ ìlú yẹn, mo lè máa rántí. Àmọ́ ìlú yẹn ń ṣe ìlú tó yẹ kí bàbá rán Àfọ̀njá lọ, nítorí pé ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí wọ́n bá ní kó kógun lọ ìlú náà, ẹ rán mi létí ẹ tẹ́ ẹ bá mọ ìtàn yìí. Nígbà yẹn, ibi tí bàbá wa rán, ibi tí Aláàfin rán Ààrẹ Ọ̀nà Kakanfò lọ, tó bá lọ́bẹ̀ wà láì kò ní délé, torógun kò gbọ́, ogun ò gbọ́dọ̀ kólu yẹn, according to nǹkan tá a rí. So ẹ máa gbọ́ mi lọ.
Yorùbá ṣépè gidi. Èpè ọ̀hún ní
Oh, God bless you, God bless you, brother mi Azeez. Ìwéré ilé, Ìwéré ilé ni Aláàfin rán lọ. Wọ́n dẹ̀ ti, ó dẹ̀ ti wà nù tọ̀ pé ẹnìkankan baálẹ̀ àmì Ààrẹ Ọ̀nà Kakanfò kankan nílẹ̀ ilé ayé yìí kò gbọ́dọ̀ kógun lọ sí Ìwéré ilé. Tó o bá ti wá kógun lọ sí Ìwéré ilé, gbogbo Kakanfò tó bá lọ́bẹ̀ kò ní dé. Alájà sọ sí orí bíbá ẹ mi ìkẹ́ẹ̀tì kan tó ń sọ.
Yorùbá. Ó tọ́ láti répè ọ̀hún dà sígbó. Ọmọ aládé ló fọwọ́ rọgí ìgbàgbé ìtàn.
Ẹ jẹ́ hold on. Hello, hello, kí ló sọ? Kí ló ń jẹ́ sabo band?
wọ́n ṣe ni àbẹ́mi ni mo ṣe? Ẹ kí ni máa ṣe sí? Ẹ ok, kò sí wàhálà.
Oòrùn àgbáyé. Ó ní bí Yorùbá bá rán ọmọ níṣẹ́ kó mọ́ màbọ̀ tó ní láárí wá. Ó ní bó bá tọ́ kí wọ́n fẹnu kò kéde wọn máa takora wọn. Ìgbà tó kọjú sí gúúsù, ó tún fi wọ́n ṣépè tó yàtọ̀. Ó lẹ́ni tó bá ń fẹ́ Yorùbá ni wọ́n máa gbàgbọ́. Ó ní bí wọ́n bá lẹ́ni tí ń sòótọ́ tó bá fẹ́ kú nítorí tiwọn kò ní jẹ́ nǹkan kan lójú wọn. Ó ní awuyewuye ò ní parẹ́ nílẹ̀ Yorùbá, bó ti ń ṣépè ló ń sàmì èpè. Ìgbà ó ní bí Yorùbá bá roko kó gbàgbé àdá. Ó ní bó bá fojú kàlejò, aṣọ ọmọ onílé ni kó fi tọrẹ. Ó ní wọn ò ní gbọ́n tágbàlagbà ń wí, ó ṣe tó tó ó fi sàbàlá èṣù. Ìhà ó ní bí Yorùbá bá ń bára wọn ṣọ̀rẹ́ kò ní dénú. Ó ní kí wọ́n máa gbé tìfura tìfura ni. Ó ní bó bá ti kù dẹ̀dẹ̀ kẹ́nu wọn kò, ó ní kó yọrí sí dàrúdàpọ̀. Ilé tó bọ́ sí, igbá ìwà ló gbé. Ó ṣígbá, ó bojú wọ̀run fìrí. Ó ránṣẹ́ sí kú, ikú dáhùn, ó sì mú lọ sálákejì. Èpè tó fi Yorùbá ṣẹ́ ń bẹ nílẹ̀ tó ń jà wá. Ó tọ́ ká so wọ́pọ̀ kárẹ́ èpè dànù. Ègbìnrin ọ̀tẹ̀ nìjà Yorùbá. Bá a ti ń pàkan lọ̀kan ń rú. Níbo ni Yorùbá máa ń wà nílé ayé tó ṣe wípé wọn ò ní dìtẹ̀ ara wọn? Bó ṣe ní kángára, bó ṣe kútú wenji. Yorùbá ní ṣe Yorùbá ẹgbẹ́ ẹ̀ ní jàǹbá. Wọ́n rántí inú bíbí, wọ́n gbàgbé èpè.
Ṣe rí gbogbo kinní náà, ọbẹ̀ ló yẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá, kinní nǹkan bọ̀ ojú mi, ibẹ̀ ló yẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá ló yẹ ká ti ṣọ́ra. Kí ló dé tó jẹ́ pé ibikíbi tá a bá dé, kàkà ká ṣe pẹ̀lú Yorùbá ẹgbẹ́ wa, àwa la máa máa ṣe lára, àwa la máa sọ̀rọ̀ tí ò dọ́gba. Ṣe rí kó tó di pé bàbá tán ló ṣépè, bóyá pé ẹ̀ ló ń jíṣẹ́ lóòótọ́ o, bóyá pé ẹ̀ kọ́ o, èmi ò lè sọ àárín yẹn. Àmọ́ Yorùbá ọ̀tẹ̀ ọ̀tẹ̀ yẹn ó ń tẹ̀wárì gan, kò dẹ̀ jẹ́ ká jáde. Tí n bá ti torí ẹ̀, tí n bá rárá táìní Toyota Camry 1998 lásán, ọlọ́kadà máa bínú mi. Bó ní máṣíìnì bá wa máṣíìnì, ẹni tó gun kẹ̀kẹ́ tó ṣẹ̀ ra kẹ̀kẹ́ á bínú oní máṣíìnì. Ẹlẹ́sẹ̀ bá rẹ́ni tó gun kẹ̀kẹ́ tó kọjá lára ẹ̀, á wò pé ah, ọmọkùnrin aṣírò ń jáde. Ẹlẹ́sẹ̀ á bínú ẹ̀. Tí arọ bá wá rí ẹlẹ́sẹ̀ tó ń rìn, arọ náà á tún bínú ẹlẹ́sẹ̀. Níbi tá arọ ti ń bínú ẹlẹ́sẹ̀, tí afọ́jú àmì ẹni tí ò ríran, ẹni tó ríran ó ń bínú ẹni tí ò ríran gbà míì, nítorí pé àmì afọ́jú á máa bínú ẹni tó ríran, nítorí pé ó rí pé òun rí gbogbo ayé. Inú ń bí odi pé òun ò lè sọ̀rọ̀, àmọ́ wọ́n lè sọ̀rọ̀. Gbogbo kinní yìí, kò sí nǹkan tá à ń ṣe tó yẹ pé kò gbogbo ẹ̀ ló ní bá, kò sí nǹkan tó lè ṣe. Tèmi bá rí àǹkárá 2005 wọ̀, tó bá jó ní 500 lọ́rẹ́ mi bá rí wọ̀, jẹ́ kó mú ẹ lára, o lè ro ní 5,000 lọ́la. Kàkà bẹ́ẹ̀, wàá bínú pa àǹkárá 25 ló ń wọ̀. Táàrẹ bá wọ ṣéènì kékeré, kò yẹ kémi bínú ẹni tó wọ ṣéènì pàǹpà, nítorí tó bá yá Ọlọ́run àṣetèmi náà bẹ́ẹ̀. Ẹ máa gbọ́rọ̀ yìí lọ kí n tó bọ́ síbẹ̀.
Òótọ́ ni mo fi sọ̀rọ̀ níjọ́sí tí mo ní ìyà ò ní tójú mi jẹ Yorùbá.
Adégbóyè, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣí ẹ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Káwí ká gbọ́ bọ́mọ aládé ọ̀bá fìyà jẹra wọn kúkú ni. Ìran tó bá ní olùṣọ́ àgùntàn ló ṣe é pè níjà. Bó o bá tiẹ̀ fẹ́ bá wọn dámọ̀ràn fọmọ tìyà, ẹni aríkọ́là mọ́ lójú.
Fátókí, ẹ ṣí àkíní.
Bó o bá fẹ́ máa bá wọn gbàmọ̀ràn, ọkà ti fojú rí jagun.
Wọ́n
Bó o bá tiẹ̀ jàjà rí jagun labí sójú lẹ́ẹ̀kan fìrí, ọwọ́ akúkọ́ farabalẹ̀ kó gbàmọ̀ràn.
kí ló dé náà?
Bí Yorùbá bá ti ń gòkè àgbà, bó bá ti ní sẹ́ńkì díẹ̀ lọ́wọ́, jíjọra ẹni lójúlókù tí ó tẹ̀lé, ká máa gbéra ẹni pamọ́, bó jálẹ̀ bó sojú mọ́mọ́, bó yọjú lábẹ́ aṣọ fèrèsé, wọn á ní bàbá ò sí nílé, sísá pamọ́ làwọn fi ń ṣàgbà.
I'm on live, don't call me.
Àti ṣe Yorùbá sí, sáré ni tó ń jà fún Yorùbá, kápẹ́ ká dojú ẹ̀ délẹ̀ ló tọ́, ọmọ aládé tó máa ń ṣàtakò ara wọn lórí ohun gbogbo, ẹ̀yin ọ̀gbọ́n tí Bíbélì ń wí fún wa nínú Èsíkíẹ́lì. Olùṣọ́ àgùntàn kò sí, wọ́n sì di oúnjẹ fún gbogbo ẹranko ìgbẹ́ nígbà tí a tú wọn ká. Ezekiel orí 24 ẹsẹ̀ 5. Èdè àìyedè tí ń bẹ láàrin ọmọ Yorùbá kó tó parí yóò lé tútù ńlá nínú. Ohun tó tọ́ tó yẹ ká ṣe mo mọ̀ díẹ̀, ọ̀rọ̀ àárín ọmọ aládé ni. Ẹ̀yin tẹ́ ẹ bá gba wèrè sẹ́sìn kẹ́ ẹ wípé kì í sọ̀rọ̀ ètùtù.
Easy lórí ẹ gbọ́.
Àwọn ètùtù bí ẹbọ rírú kọ́ lèmi Àkànmú ń wí. Mo ti ní kọ́kọ́rọ́ ìrẹ́pọ̀.
Ẹ̀gbọ́n nǹkan tí bàbá yẹn sọ, bàbá yẹn ní ẹ̀yin tẹ́ ẹ bá gba wèrè mẹ́sìn, ẹ sọ pé kì í ṣọ̀rọ̀ ètùtù.
Ọ̀rọ̀ pé wọ́n gba wèrè mẹ́sìn kò ń sọ̀rọ̀ sí o. Ìgbà tí gbogbo wa kéré gan, àwọn kan ti gba wèrè mẹ́sìn bọ̀ kò jáde, bọ̀ íńtánẹ́ẹ̀tì wa tú àṣírí àwọn èèyàn. Íńtánẹ́ẹ̀tì jẹ́ ká mọ̀ pé àwọn èèyàn gba wèrè mẹ́sìn. Ẹ máa gbọ́.
Lọ́wọ́ bí ọmọ aládé bá fẹ́ kí wọ́n ó ṣe hẹ̀ sí nǹkan tí mo sọ, àwọn ètùtù kan ń bẹ tó lódùmarè ń fẹ́ bá a bá fẹ́ fẹnu kò ká ṣàṣàrò. Ẹnu ti ṣe léèkò béèyàn ọ̀bá ríra wọn bá jámọ̀ràn gún mọ́, bí kálukú bá ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, a ti ṣe fẹ́ kóra ẹni jọ ká máa ṣèpàdé abẹ́ ọ̀dẹ̀dẹ̀ ká polówó ẹ̀ lọ́jà. Èyí tó sú mi nínú ọ̀rọ̀ àwa Yorùbá.
Ṣé ń gbọ́? Wọ́n ní ká ṣèpàdé abẹ́ ọ̀dẹ̀dẹ̀ ká polówó ẹ̀ lọ́jà. Mi ì rí kíní yẹn jù báyìí lọ. Ṣé rí ọmọ Yorùbá? Làlàlàlà, Ọlọ́run jẹ́ ká gbọ́ o. Bàbá mi, ọ̀rọ̀ kàn yín, ilé ayé ń bàjẹ́ lójú yín. Báwo ni bàbá yìí ṣe pa òwe? Ó ní kinní kan ń ṣe kinní kan, kò mọ̀ pé èní ń bọ̀ wá di ọ̀la. Bẹ́ẹ̀ ni inú àná ń dùn, òun ò nà kò wá mọ̀ pé àná yẹn ń bọ̀ wá di èní. Inú èní ń dùn, kò wá mọ̀ pé èní ń bọ̀ wá dọ̀la. Bẹ́ẹ̀ ni èní ń bọ̀ wá di àná. Nǹkan tó ń ṣe wá nìyẹn, nítorí pé àìgbọ́ràn ọmọ aládé àti wèrè tá a gbà mẹ́sìn tí n bá sọ̀rọ̀ wọn alálàájì ni ẹ. Nígbà míì gan, ìyàwó mi máa ń takò mi, a ní kò yẹ kí n máa sọ pé ó kú wà lórí ibi bọ́. Aláàjì ní aláàjì ní ẹnu mi dùn pé alájà náà ti wá rí pé ọ̀rọ̀ aláàjì àti alájà ní ẹ̀kọ́ náà tó ń ṣẹlẹ̀ yìí. Nǹkan tí àwọn àáfàá yìí ń ṣe tí wọ́n ń jẹ́ kó bá àwọn ọmọ wa wọ́n. Ẹ̀yin Yorùbá, ẹ̀yin àáfàá, eléyìí ò tiẹ̀ wá ń sọ̀rọ̀ kírísítẹ́nì mọ́. Ibi títí kírísítẹ́nì kan wọ́ọ̀sì sí ni pé àṣehàn tó ń ṣe tí wọ́n yàtọ̀ sí ti ẹ̀yin mùsùlùmù. Bọ̀ ẹ̀yin mùsùlùmù, ẹ̀yin lẹ́ ń gbìjà Ọlọ́run ọba. Ẹ̀yin mùsùlùmù, ẹ̀yin ni PA Ọlọ́run ọba. Ẹ̀yin mùsùlùmù, ẹ̀yin ni secretary, ẹ̀yin ni treasurer, ẹ̀yin ni PRO gan, ẹ̀yin ni speaker of God. Gbogbo wa, Ọlọ́run wà ní sọ̀run oníkálukú wa. Àmọ́ bàbá lókè kò ní kẹ́nì kankan gbìjà òun o. Ibi tí mò ń lọ gangan ni pé ẹ̀yin tẹ́ wá ń ṣe PA ọba láì ṣe PA Aláàfin, ẹ̀yin tẹ́ ń ṣe secretary ọba òkè láì ṣe secretary Ọọ̀ni Ifẹ̀, ẹ̀yin tẹ́ ń gbìjà Ọlọ́run ọba láì ṣe pé ń gbìjà Ewì of Èkìtì, ẹ̀ ń gbìjà bàbá wa kí ló ń jẹ́ gbogbo àwọn ọba kéréje kéréje kéréje, ẹ̀ ń gbìjà Olúbàdàn, bẹ́ẹ̀ ni ẹ̀ ń gbìjà Aláké, ẹ̀ ń gbìjà Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lórí irọ́. Olè ní gbogbo ẹ̀yin àfáà yìí. Ẹ̀yin èèyàn wa, ṣé ní tẹ́ bá ti bá mi sẹ́ni kínní bàbá wa Muyideen Bello, bàbá wa Muyideen Ajani Bello, àwọn ò tó bẹ́ẹ̀ ká bú bàbá o, wọn bí wa kú. Kódà níbi tí Ọlọ́run rẹ̀ tèmi fúnra mi ní respect dé, tí mo dẹ̀ gbà fún Ọlọ́run, mi ò lè rí bàbá Kéwúgba Góòdù fín débi pé màá wá rí Buhari ọmọ Musa fín. Ẹ wọ́n ṣe àrólé Ọlọ́run, mi ò lè rí Buhari ọmọ Musa fín kí n tó ní mo fẹ́ rí oníwàásí àgbáyé, mi ò lè rí fín. Bàbá Lágbàjì kí wá ní mo fẹ́ rí bàbá Shehu Rọ́bìù fín. Èmi tẹ́ ń wò yìí, tó bá ka 1 to 6 7, mo wà lára ẹni tó kọ́kọ́ dá Lútífù láìlẹ̀ ní Amẹ́ríkà yìí. Eyín tèmi ò ṣe lásán, mi ń ṣe aláàjì arówóre yín, mi ì dẹ̀ ti torí eyín lọ sí Mẹ́kà. Ẹ ti bà ẹ̀sìn jẹ́, ẹ̀sìn ò ṣeé ṣe mọ́, àti ẹ̀ mọ́ bí tá a lè kọrí sí lẹ́yìn kó ní kálukú jókòó yàrá ẹ̀ kó pọ̀ Ọlọ́run ọba kó dá lóhùn. Bó lọ mọ́ṣáláṣí, àwọn àfáà fẹ́ gba ìyàwó ẹni, ìyàwó oníyàwó yẹn làwọn àfáà ń lé kiri. Àfáà tó níyàwó mẹ́ta tó tún gbàyàwó ọ̀yìnkan nínú àwọn ọmọ ọjọ́ ẹ̀, bí òde gbàyàwó òjọ, wọ́n ń bá wọn sùn táwa mọ̀ dáadáa. The same thing ṣẹlẹ̀ lọ́dọ̀ pásítọ̀. Ẹ wo díríkì yìí, lóòótọ́ lóòótọ́ níṣẹ̀dí àtọ́lọ́run, tíyàwó mi bá fẹ́ gbé díríkì fún mi, ó máa tẹ̀, mi ò ní parọ́ mọ́, àmọ́ kò ní forúkún rẹ̀ ẹsẹ̀ kúnlẹ̀. Tí obìnrin bá fẹ́ gbé kínní fáàfáà ní mọ́ṣáláṣí tàbí tó bá fẹ́ gbé fún pásítọ̀ ní church, ó máa fi ẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ tó máa gbélé lọ́wọ́ ni.
Tí ìyàwó ẹ bá ṣe ọbẹ̀ nílé, á ṣe bọ̀kọ̀tọ̀, panla, tọ́kí, ògúnfe, pọ̀nmọ́ àtẹja díẹ̀. Ó lè bu ẹ̀fọ́ àti pọ̀nmọ́ sílẹ̀ fún wọn pẹ̀lẹ́ja kékeré. Á wá gbé panla, pọ̀nmọ́, ẹ̀fọ́ àti tọ́kí àtògúnfe, á gbé lọ fún pásítọ̀, á gbé lọ fáàfáà, á dẹ̀ fẹsẹ̀ kúnlẹ̀, á gúnyán tó máa fẹ́lẹ́, nítorí pé wọ́n ń wá nǹkan tí ò sọnù. Àwọn náà rí ọmọ wọn pọ́nmọ wọn kan ò mọ̀wé, Ọlọ́run ti kọ́. Tẹ́ ẹ bá máa wàá sọ wọ́n ní gbogbo nǹkan a bá sọ, àní kò sí nǹkan tá a ṣe láyé yìí tí kò sí kádàrá Ọlọ́run níbẹ̀. Kí ló wá dé tẹ̀yìn àfọ́ ògbà kádàrá? Kí ló dé tó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ẹ bá rí Kírísítẹ́nì tó fẹ́ mùsùlùmí ọmọ náà gba kádàrá ni? Nínú lútífù láì lọ́dọ̀ tèmi, ẹ mọ̀ pé mi máa fi ṣàpèjúwe àwọn àfọ́ ò tó bẹ́ẹ̀ o. Wọ́n lè máa rántí nínú ìdí máìkì wọn. Àwọn tó wà nínú mọ́ṣáláṣí nìkan náà ń wò wọ́n. Àwọn èmi tèmi sọ yìí, gbogbo àgbáyé ló ń wò mí. Mo dẹ̀ ti níjọ́ tá a fà bá ṣe dójú ẹ̀, máa forúkọ ẹ̀ sí, máa kọ́ sókè pé lágbájá rẹ̀ come over here, wá sí tó ṣe má ṣe mọ́. Àwọn àfà wọ́n sọ kò mí lójú. No, wọ́n sọ kò mí lójú, wọ́n sọ débi pé ìyàwó mi gbọ́. Wọ́n ní gbogbo àwa tá a bá tọmọ wa bá fẹ́ Kírísítẹ́nì pé kò ráyé wá, wọ́n láàtọ́ wọn. Ń gbọ́ ṣe bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn, question ni o ni mo jù sí yín. Wọ́n ní gbogbo òwò tí o bá jẹ́ Kírísítẹ́nì, tọmọ ẹ bá padà lọ fẹ́ mùsùlùmí, wọ́n lẹ́ẹ̀ ráyé wá. Ṣe rí pé lórí burúkú làwọn àfáà? Àwọn àfáà kan ti sọ o, àwọn àfáà wèrè kan sọ ní Lútífù láì ní Iceville, Maryland. Àṣàjẹmáṣẹ́ là wa, ìjọ kan ní gbogbo wa máa kú. Brọ́dà mi kan ó kírun ju kí ló dálẹ̀ lọ, mo gbé sí orí kíní Alhaji Ṣẹ́tẹ̀ Olú. Bọ̀dá mi yìí ń kírun ní inú àwẹ̀ ibi ní ẹ̀gbọ́n yìí wọ́n ṣínú lọ́dọ̀ mi, ó sì ń wo ìjókòó lórí iṣẹ́ àbí tí mo jókòó yìí sí, tí mo yà wọ́n fọ́tò láti bẹ̀ yẹn. Ẹ̀gbọ́n mi yìí wà ń bíbà yìí tí ẹ lè pé lẹ́gbọ́n jẹ́ ń pè ń bàbá torí 65 years old according to nǹkan tí mo mọ̀ ń gbà yẹn náà jókòó ń bì máa yìí ń kírun. Èmi fúnra mi báyìí mo máa ń wòran báyìí ni màá máa wò alájíjà lọ kí Jímọ̀ máa ní ẹ bá mi kí, nítorí pé àwọn àáfàá tá à ń kírun lẹ́yìn wọn gan olóṣì ni gbogbo wọn, gbẹ́rẹ́ náà sokọ́ gbogbo ara bàǹtẹ́ wà ń di wọn. Bó ẹṣẹ́ yìí mọ̀ bóyá ṣe ń gba kádàrá wa ni ọ̀rọ̀ débẹ̀ lẹ́nìí. Ìyànbá ti wá mọ́ṣáláṣí ẹ tún fi sọ̀rọ̀, àmọ́ di ọjọ́ kan tí màá gba máìkì lọ́wọ́ àáfàá, ọlọ́pàá ló máa kó everybody. Torí àáfàá tó máa sọ fún èmi pé lútífù láì bẹ́ẹ̀ làáfàá kan náà àwọn àáfàá wa ló ń sọ̀rọ̀ ló dé ló bẹ̀rẹ̀ sí búramúramù nítorí ọ̀rẹ́ wa kan kú gbà náà la lọ o. Ló ní àwọn kan wọn lọ́la àwọn bọ̀ ajá mọ́ṣáláṣí, ó kù díẹ̀ ẹ máa tó máa gbọ́ orúkọ àwọn àáfàá yẹn. Ó dà pọ́n ló lórí burúkú làwọn fẹ́ yà ni. Àwa gan máa sọ fún ọ pé àgbádùn gbogbo àáfàá tó bá ti dúró lórí wípé ẹ fẹ́ máa gbìjọ Ọlọ́run, orí yìí ti dàrú. Ẹ gbìjọ ọmọ tẹ́ ẹ bí, ẹ tọ́ ìyàwó yín, ẹ gbìjẹ, ẹ gbìjà ìyá yín. Nígbà tẹ́ ẹ ń gbìjọ Ọlọ́run, ìyá tó bí yín gangan ṣe ẹ tí ì gbìjẹ. Àwọn tó ń bú bàbá yín, tó ń bú ìyá yín, kí lẹ fi gbìjà wọn? Tẹ wá sọ̀rọ̀ ẹ di p òjijì. Ẹ wá wí tán, ẹni lọrin òṣèlè Yorùbá, ibẹ̀ mo wá fẹ́ wá. Ẹni Kwara òṣèlè Yorùbá, ẹni lọrin òṣèlè Yorùbá. Ṣé ní gbogbo ẹ̀yin àfáàtẹ̀ sọ, èmi ni mo sọ, Ààrẹ Almaroof lórúkọ mi o, ọmọ Ọ̀rànmíyàn lọ́yọ̀lé. Ààrẹ Almaroof ọmọ Ọ̀rànmíyàn ní orúkọ mi. Ẹni pé mo tún repeat ẹ̀, Ààrẹ Almaroof ọmọ Ọ̀rànmíyàn. Gbogbo ẹ̀yin àfáà tẹ́ ń kílèmù pé lọ́rin òṣèlè Yorùbá, ẹ lọ padà sọ́dọ̀ bàbá yín Fúlàní jẹ́jẹ́, kò nira rárá. Ẹ kò béèrè lọ́wọ́ mọ́ mi pé ẹ jọ dáàdì mi, ta ni bàbá mi lára àwọn tí Gèrè Álímì lọ kó wá ní Sokoto tó jẹ́ Haúsá Fúlàní tó lọ kó wá Sokoto tó bá àwọn ìyá yín sùn gbà yín, àwọn náà bí yín. Torí ìgbà tí mò ń wo orúkọ tí mo sì lọ ní jẹ́, ẹ rí pé orúkọ wọn yẹn gan ó tálì mọ́ gbogbo nǹkan tí bàbá Adépọ̀jù fi sọ̀rọ̀. Gbogbo orúkọ tó dárúkọ yẹn, àwọn Yorùbá kan ń jẹ́ bẹ́ẹ̀, ó lè jẹ́ mistake ni o, bọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn Fúlàní ni bàbá wọn. Bọ́ àwa ti torí pé Fúlàní jẹ́ bàbá ẹ̀ kó máa claim pé ilẹ̀ Ìlọrin òṣèlè Yorùbá, ẹ̀ ṣì èrè, orí yìí ti dàrú wàláì.
Gbogbo ẹnu mo fi sọ. Tó bá dẹ̀ jẹ́ ní nọ́kàlì, torí wọ́n lẹ ti ń fọ́nbù. Àwọn Ọ̀yọ́, àwọn ọlọ́sùn lẹ̀ ti jáde sí i pé ẹ jẹ́ káwọn fàjà gbága. Ẹ wò ṣe rí kẹ́ ẹ tó sa Kùránì yín ní wọ̀nà wọn, àwọn ọlọ́sùn ó ti nà yín kan o. Nǹkan wà lẹ̀ Yorùbá o. Èmi ò láàfọ̀ ológun o, bọ̀ gbogbo àfáà tó bá lóògùn ẹlẹ́bọ nìyí. Gbogbo àfáà tó bá lóògùn ẹlẹ́bọ ni ẹ ò yàtọ̀. Ẹ gbégbá àfáà lẹ̀, ẹ gbé Kùránì lẹ̀, kẹ́ máa lọ jókòó yín jẹ́jẹ́. Wàláì tàláì, ó ká mi lára gbogbo àfáà. Ẹ̀ ta lélẹ̀ náà? SOJ, oh, SOJ TV, mo rí ẹ brọ́dà mi, kò ní bàjẹ́. Gbogbo àfáà tó bá ń jó oògùn ẹlẹ́bọ nìyí. Ẹ má wulẹ̀ ké Kùránì mọ́, irọ́ lẹ̀ ń pàtó ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ṣé mi màá lọ lu bàbá mi, wọ́n á jó nǹkan fún mi, mi ì nígbà gbẹ́rẹ́, mi ì nígbà sẹ́yìn, mi ì nígbà sórí, mi ì nígbà sápá. Tó bá fún mi, ẹ lè pè mí lẹ́lẹ́bọ̀. Ògùn náà bọ́n lé bàbá tèmi o. Nígbà mo lọlé, mo lọ bẹ̀, mo dẹ̀ béèrè láwọn bàbá, ẹ béèrè nǹkan tó sọ fún mi. Mo ní bàbá, mo àwọn bàbá, àwọn àbúrò bàbá mi jẹ àbúrò bàbá mi làwọn bàbá méjèèjì. Ẹ jọ, ṣé bógun là ń bọ́ bì? Wọ́n nígbà kan ní gbogbo àti dàlájì. Mo bá káwọ́ lẹ́rán, mo yà dákẹ́, torí ọ̀rọ̀ tí mi bá lè sọ wájú bàbá mi, mi ì ní sọ wájú wọn. Wọ́n ti fi búrẹ́dì gbomi ọbẹ̀ lọ́wọ́ ọmọ Yorùbá. Wà lẹ́tọ̀lẹ́sì mọ́bì lálàsílà in another 10, 20, 30 years, kí ni máa wọ́ọ̀sì tá a bá tètè take care ẹ̀? Ó kàn ń wọ́ọ̀sì sí bá ṣe ń jí lójoojúmọ́. Ẹ máa àfa Abdulhakeem, Ọlọ́run níjó bàjẹ́ fún àfa Hakeem o. Àfa Abdulhakeem onígèlè, àfa yẹn sọ ọ̀rọ̀, mo kọ́mẹ̀tì bẹ́ẹ̀ pé àfa ó jẹ mí lówó, bí ìdẹ̀fọ́ ẹ lówó jẹ mí Kùránì. Àwọn àfa tó dájú wá sọ fún mi pé mò ń ṣoògùn. Àfa tó bá wá sọ pé òun ń ṣoògùn yẹn, ẹ gbọ́ mi dáadáa o. Apart from pé bóyá mo pè wọ́n lẹ́lẹ́bọ, àfa tó bá lóun ń ṣoògùn nítorí pé kò gbàgbé ìṣẹ̀ṣe àwọn bàbá ńlá bàbá ẹ̀ ni, kì í ṣe ẹlẹ́bọ lọ́dọ̀ tèmi. Bọ̀ ìwọ tó o bá jẹ́ lẹ́bọ, jẹ́ kó mọ̀ pé lẹ́bọ ni ẹ́. Àfa tèmi ẹlẹ́bọ ni mí. Mo ti rí àfa tó jáde, ó lóun ṣòkì gbẹ, òun ṣàfàtọ̀, òun ṣàfèrò. Ẹ máa ráwọn àfa sìn, wọ́n máa mú inú aláǹgbá, wọ́n máa lanú aláǹgbá. Àfa dẹ̀ ni wọ́n. Ṣe bá bàbá ńlá bàbá wa ló máa ń ṣògùn? Ṣe bá bàbá ńlá wa náà mórí eku, náà mórí ẹyẹ, náà pápọ̀, náà sọ di nǹkan bọ̀tí ń sìn orí èèyàn lẹ́yìn lò. Nígbà tí mo kéré tó máa ń pariwo oògùn owó mi ìgbọ́pọ́n náà gbéyàn rí, ààrẹ orí okele ṣúkú ní kọ́bọ̀dù rí, bọ̀tí ń sìn wọ́n gbégbá láwọn èèyàn lórí ni. Àfáà náà dẹ̀ ní o, ẹ wá nílọrin, kì í ṣe ilẹ̀ Yorùbá. Nínú ìtàn táwa bá tèmi gbọ́, 80% Ọ̀yọ́ ló ní Ìlọrin. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ yín ìtòrè mo máa sọ pé ẹ lọ gbọ́ tí wá Lájí Abbas tó bá ń sọ ìtàn, mò ń polówó ẹ̀ ni. Tí Lájí Abbas ẹ fún Lájà, torí màá yẹn ò lè máa ṣiṣẹ́ lásán fún yàn. Ìwọ tó o bá fẹ́ gbọ́ ìtàn ìlú ẹ, tó bá ní ọmọ Ìlọrin ní ẹ, o fẹ́ gbọ́ ìtàn Ìlọrin, ìwọ ṣe káàdì ₦20,000. Most especially àwọn àtàwọn àlù òyìnbó, ó easy fún wa gan. Ṣe káàdì ₦20,000 sí Lájí Abbas pé bàbá ẹ má bínú, 20,000 rí, mo fẹ́ gbọ́ ìtàn Ìbàdàn. Ìtàn pọ̀ Ìbàdàn gan o, ìtàn tó so pọ̀ mọ́ ìtàn Ọ̀yọ́. Wà láyé tà láì ẹ gbàgbé pé mo jọmọ Ọ̀yọ́, tó bá yẹ pé mi ń sọmọ Ọ̀yọ́ níbi ṣe máa tọ́nà rè. Ìtàn tó rò mọ́ Ọ̀yọ́ lára ó lójú ìlú tí ò sopọ̀ mọ́ Ọ̀yọ́. Àmọ́ torí wípé èmi jù ẹ́, ìwọ jù mí, táwọn bàbá wa Aláàfin àtọ̀ Ọọ̀ni of Ifẹ̀ ṣe, ó là ṣe lójútùú. Ṣe é fẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí bàbá wa Lárí Adépọ̀jù sọ tó ní kò sọ̀rọ̀ ètùtù, ó ní ìrẹ́pọ̀. Ìrẹ́pọ̀ yẹn gangan àárín àwọn ọba wa ló wà. Àṣírí tí mo gé fún yín nìyẹn. Tí wọ́n bá ti fẹ́ kí ilẹ̀ Yorùbá da, ẹ pè Aláàfin, ẹ pọ̀ Ọọ̀ni Ifẹ̀, ẹ pa Aláké, ẹ pa Àwùjalẹ̀, ẹ pè Lẹ́kọ̀ọ́, ẹ pè ọba Kwara, ẹ pè ọba Èkìtì, Òṣòmọ̀wé of Èkìtì, àwọn ọba ńláńlá, ẹ pè ọba Àbíní. Ẹ jẹ́ kán jókòó, Kí gbogbo wọn jọ sọ̀rọ̀, kán fi ọ̀rọ̀ supremacy tí wọ́n ń jà lé lórí kán fi lẹ̀, àwa mú lórí. Àmọ́ nǹkan ẹyọ kan tèmi ò lè gbà láyé, tí mi ò dẹ̀ lè, tí mi ní mú ẹnu kúrò ńbẹ̀ ni pé ilẹ̀ ìlú Ilé Ifẹ̀, ibẹ̀ ni gbogbo wa ti fẹ̀ wá. Nǹkan ẹyọ kan yẹn kò ṣeé yí. Àmọ́ olórí ọlọ́ba Ilé Ifẹ̀ ò lè gbó lórí ọlọ́ba lọ́wọ́ Aláàfin. Ìtàn yẹn gùn gan-an. Àmọ́ torí àwọn ọ̀sìn tọ́sẹ̀ ń délé ayé, wọ́n ń yí ìtàn padà. Ẹ jẹ́ kó flag SOJ máa wo ó ń tiẹ̀. Mo ti rí brọ́dà mi kan, kíní plan ó ló máa bá mi ṣe gbogbo kíní yìí. Ìtàn yẹn gùn gan-an. Kò sí ìlú ẹ Yorùbá tí kò ní ìtàn. Tẹ́ ẹ bá pe ọmọ Èkìtì, ọba bá sọ ìtàn Èkìtì àwọn ọba wọn fún yín. Wọ́n níbi kan tó sọ ìtàn ẹ̀, wọ́n ní alágbára náà, wọ́n sì ń gbọ́ ohun èdè nílẹ̀ Yorùbá ni o. Kí ló wá dé tó jẹ́ pé tí gbogbo ọmọ Yorùbá bá fẹ́ ṣe rere, àní gbà? Ẹ wò ó, gbogbo àjọ pariwo, ẹ dìbò fún lágbájá, ẹ má dìbò fún tàmọ̀dùn. Bàbá ti wọlé sí o, àrífìrì, àmọ́ nǹkan ń wọ́ sí i. Ṣe rí ìdí tèmi ò ṣe tí ì sọ̀rọ̀? Mi ì bú bàbá wa Bọ́lá Bẹ́ẹ̀dì Tinubu rí, bọ̀ mo sì máa padà wá sọ̀rọ̀ táwọn èèyàn ní láì bọ̀. Mo fẹ́ dúró fún oṣù 6, èmi fẹ́ ní sùúrù ni o. Epo tó ń lọ sókè yẹn, nǹkan máa hápù bẹ́ẹ̀ tí wọ́n bá ṣe gbàjọba o, nítorí pé àwọn olórí burúkú kan wà tí wọ́n fẹ́ kíjọba yẹn lọ dáadáa. Àmọ́ kó tó di pé mi lè sọ̀rọ̀ against bàbá wa Bọ́lá Ahmed Tinubu after 6 or 8 months, tí kinní yóò bá yí padà títí oṣù 6, ẹgbà yẹn lèmi mọ̀ yìí pé bàbá ò ní nǹkan kan tó fẹ́ ṣe fún wa. Bàbá kan ní the power ni, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ẹ̀yin àfọ́ olórí ibú tẹ́ ẹ nílọrin òṣèlè Yorùbá, ta ni bàbá yín tó tẹ̀lú Ìlọrin dó? Ìbéèrè mi nìyẹn o. Bàbá ńlá kú yín tó tẹ ìlú Ìlọrin dó, kí lorúkọ ẹ̀? Bóyá tí mi bá wá gẹ̀ẹ́tì ẹ̀, máa wá pe Lájí Abbas wípé ta ló tẹ̀lú Ìlọrin dúró, báwo ni ilẹ̀ Ìlọrin gangan ṣe jẹ́? Ó ń yà mí lẹ́nu náà. À, nǹkan ti dàrú o nílùú Ìlọrin. Tẹ́ ẹ bá rí gbogbo ọmọ Ìlọrin, 80% ọmọ Ìlọrin náà ní light skin bíi Fúlàní. Àmọ́ ibi tí ò yé mi nínú bàbá Lánrewájú Adépọ̀jù, bàbá ní ó lọ kó ọmọ ogun wá ní Sókótó. Sára àwọn Fúlàní náà kó sí Sókótó náà kó wá ni, torí Haúsá kì í pupa. Haúsá òun pupa rí, ìran Haúsá tó pupa rí. Haúsá tẹ́ ẹ bá rí tó pupa, ó mix pẹ̀lú Fúlàní ni. Bọ́ gbogbo ọmọ Kwara, gbogbo Kwara tèmi rí, tẹ́ ẹ bá kó Kwara mẹ́fà lẹ̀, mẹ́rin ló máa pupa. Nǹkan tó fi confuse àwọn èèyàn ni pé wọ́n já 1-1. Fúlàní ò ń jágbẹ́rẹ́ o, wọ́n ń bẹ ojú, wọ́n asteric ara wọn. Àmọ́ ìtẹ́wá ń sọ pé Ìlọrin òṣèlè Yorùbá, ẹ bọ́ ta kẹ wá fún wa ní proof. Ẹ wá mọ̀ ẹ pé ààrẹ Almaroof ọmọ Ọ̀rànmíyàn, mo ní ìtàn lọ́wọ́ tí mo lè fi back ẹ up, tó yẹ pé màá dúró ti anybody, màá tún gbọ́ ìtàn kún ìtàn, màá tún dúró di àwọn èèyàn pé ó yá, ẹ gbọ́ ìtàn wáì tí àwọn ọmọ Haúsá, àwọn Haúsá Fúlàní tó ń kílèmù ìlú pẹ̀lú ẹ̀ náà. Tẹ́ ẹ bá gbọ́ Ọ̀yọ́ ṣe kinní kan kinní kan, Yorùbá ṣe kinní, gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo ọjà ilẹ̀ ayé Yorùbá tó wà nílọrin, orúkọ Yorùbá mà náà sọ ẹ̀dẹ̀ nílọrin òṣèlè Yorùbá. Orí yìí ti dàrú o. Ẹ̀yà àfọ òpìtàn olórí ibú kan. Ìwọ tó bá tó bẹ́ẹ̀ lọ àfa yẹn, dárúkọ mi, màá wá wádìí ẹ̀, màá wá fún ẹ tán. Kí ló ṣe é tẹ̀ ṣe bí wèrè? Báwo ni Ìlọrin ò ṣe é ṣe lẹ̀ Yorùbá? Bá ṣé Ìlọrin papọ̀ mọ́ Sókótó, ṣe bá a ní bọ́dà? Ah, máa dùn mí tí Yorùbá Nation yóò bọ́ sí o, Tó bá yẹ Yorùbá Nation bọ́ sí ni, so ẹ̀yin tẹ́ ẹ wà nílọrin yẹn, ẹ máa kó lọ sílẹ̀ Haúsá. Ìbéèrè ni o. Ọgbọ́rọ̀ tèmi tí mò ń sọ, mò ń gbọ́ kí n dẹ̀ tó sọ nínú ọpọlọ mi. Ọlọ́run ti ń bá mi ṣe kí ni, ó ti ń bá mi fọ ìdọ̀tí ibẹ̀. A ní má sọ̀sọ́kúsọ, eléyìí ni kò sọ, òun ló mo ṣe ń sọ jáde. Ẹ jáde kẹ́ ẹ sọ fún wa. Tẹ́ bá lè jáde kẹ́ ẹ sọ fún ayé wa pé ókè o, tó bá yẹ pé àti ẹ̀ wá dúró lórí Yorùbá Nation, pé Yorùbá Nation bọ́ sí bá a ṣe plan ẹ̀, ṣé ẹ máa gbé, ẹ máa wú Ìlọrin, ẹ máa wú lọ sí Nìjẹ̀, torí Nìjẹ̀ ò ṣe Nàìjíríà, àbẹ́ ẹ máa wú lọ sí Sókótó, àbí gbogbo yín máa parapọ̀, ẹ lẹ́ ṣe Yorùbá, ẹ ń ṣe èrè, orí yín ti dàrú. Ọ̀sìnwín ní gbogbo ẹ̀yà afáàdé ń jáde yẹn, ṣé ń gbọ́? Ọ̀sìnwín èèyàn, ẹ gbádùn wà lẹ́tọ̀lẹ́, kò sí làákàyè kankan, kò sí ọpọlọ kankan lórí yín, orí yín ti dọ́ta. Torí tẹ́ ẹ bá gbádùn ni ẹ ní máa kú sọ pé lẹ Ìlọrin ó ṣẹlẹ̀ Yorùbá. Gbogbo ẹni àfáà tó bá sọ bẹ́ẹ̀ ni mo bá wí. Ẹ ta sí mi o, ẹ lọ sa Kùránì yín, torí ẹ má pariwo, ẹ má fi Kùránì jagun. Ẹ wá bọ́ta kẹ́ ẹ sa Kùránì, kẹ́ ní ẹ fẹ́ fi Kùránì pààyàn. Ẹ mọ̀ pé ilé ayé tá a wà yìí sìn, ilé ayé tá a wà yìí sìn, tó o bá ṣe wèrè, wọ́n á sùn ẹ. Bẹ́ẹ̀ ni wọ́n ti rẹ̀ wọ̀n ẹ ní Facebook o. Bẹ́ẹ̀ ni àmì bàbá mi, èmi nìyẹn, Sheikh Alimaruf, Sheikh ni mi, kò ní bàjẹ́ jàre bọ́dà mi. Mo ti dúró de gbogbo ìgbà wọn ló máa ń fún mi lórúkọ yẹn. Ìlọrin, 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 ìlú Kwara State in general belong to Ọ̀yọ́ Aláàfin Àtìbà. Ẹ bọ́dà mi, ẹ wá já mi, tẹ bá ní mo parọ́, tẹ bá wá ní mi mọ nǹkan tí mò ń sọ. Ẹni tó bá ní màmá tó sì wà ní, kò ń ṣe àwọn bàbá 60 o, àwọn bàbá 60 náà tó lọ́pọ̀lọ́ tó máa wà ibi èjì wa, táwọn náà gbọ́ tán wá sọ̀rọ̀. Ẹ wá bá mi wá àwọn bàbá àgbàlagbà 80, 90, ẹ wá béèrè tán lọ́wọ́ nílùú Ìlọrin wípé kán sọ ìtàn bọ́n ṣe tẹ Ìlọrin dó. Ẹ mọ̀ wípé ọwọ́ Ọ̀yọ́ Aláàfin ló pọ̀ jù nílùú Ìlọrin. Àmọ́ ńgbà tí ogun ti dé, tí Àfọ̀njá ti sá lọ sílùú Ìlọrin, tó ti lọ gba agbára lọ́wọ́ àwọn alágbára, làwọn yẹn wá kóra wọn wá, wọn wá pọ̀ jù wá lọ lásìkò ìgbà náà. Bọ̀ ṣé wọ́n pọ̀ tó yín ni? Olórí burúkú ni wọ́n. Ayomis bàbá wèrè ni àwọn àfáà sọnù yẹn. Wọ́n wá ń ba ti àwọn tó jẹ́ ọmọ Ìlọrin gidi gan, wọ́n ń borúkọ wọn jẹ́. Ẹ wá sọ Ìlọrin, mo ní àwọn ọmọ Ìlọrin bì tó kàn fún àwọn dẹ̀ kéwú, wọn ẹ́fà sọ láyé wọn pé Ìlọrin ò ṣe lẹ̀ Yorùbá. Ẹ wá ń bọ́ ta mọ àfáà náà, mo ti gbàgbé máa yẹn tó máa ń wé ẹjọ́ tó rọ lọ́yẹn tó bá mọ̀ máa yẹn, ó rọ máa ń ra fìlà mọ́dé, á fi white sórí ẹ̀ báyìí. Ṣé kò ní bàbá yẹn wà? Bí bàbá yẹn náà ṣe jáde ńgbà yẹn nìyẹn. Bóyá náà ló rọ lápá sí àbí kinní kan àbí stroke mu, tí bàbá yẹn náà jáde tó ń bú Aláàfin gbà yẹn, tó ní kí l'Aláàfin mọ̀, ṣáláàfin máa bá ru yín ágíù ni. Ìlú Ìlọrin kì í ṣe ilẹ̀ Haúsá, àwa la ní. Bẹ́ẹ̀ ni.